Ẹ kú déédé àsìkò yìí. Hello everyone, welcome to ispeakyoruba2.com. This is your one-stop place for everything Yoruba language. Thank you for learning Yoruba language with I Speak Yoruba 2. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi. Welcome everyone. My name is Eniola and you're listening to I Speak Yoruba 2. Wow, we are already on lesson 16, like for real. Lesson 16 in level 2. How amazing is that? Ẹ̀kọ́ 16, ìpele kejì. Wow. Ẹ ti kọ́ àwọn nǹkan tó pọ̀ gan nínú àwọn ẹ̀kọ́ wọ̀nyí o. You have really learned a lot of lessons. I am happy though. Inú mi dùn gan. Ní báyìí tí ẹ ti kọ́ àwọn oríṣiríṣi nǹkan, àsìkò ti tó láti kọ́ nípa nǹkan tí ẹ lè ṣe àti nǹkan tí ẹ ò lè ṣe. Now that you've learned a lot of things, it is time to learn about what you can do and what you cannot do in Yoruba. Yes, you probably guessed right. What we'll be learning in this lesson is how to say and use expressions can and cannot. So you would learn how to say things like, I can do this or I cannot do that. Can. The ability to be able to do something in Yoruba is lè, lè, lè. Lè means can. To derive the word cannot, a negation word is added to the word lè, which is can, to get the negative word cannot. Two negation words are often used with lè to mean cannot, and these words are kò and ò. You would notice that we use these two negation words a lot in Yoruba, kò and ò. Kò and ò both have the same meaning, which is not, but they are used in different ways. If you listen to previous lessons on negative sentences, you will understand the function of each one. Kò and ò are placed before the word lè to mean cannot. So cannot can either be kò lè, kò lè, or ò lè, ò lè. Olè sound a little bit like olè. Olè means a thief, but the difference is that olè is one word and ò lè is a phrase. And you can actually hear the difference in the pronunciation just a little bit. Olè, olè, that's a thief, and ò lè, ò lè, cannot. Okay, what is even more scary is olè, olè. This olè is a phrase and it means you can, but it sounds exactly the same as olè, which is one word that means a thief. Just imagine if your friend says to you, olè, and you're like, no, I'm not a thief. And they're like, no, that's not what I mean. I mean, you can. Welcome to the beautiful world of Yoruba words. The good thing about the phrase olè is that it is never used alone. So it's always used together with a verb. So there wouldn't be any confusion of olè and olè. All right? Hey, let's continue. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín o, ǹjọ́ tiẹ̀ ní nǹkan tẹ́yin ò lè ṣe? Is there anything that you cannot do? Bí èmi báyìí, mi ò lè sọ èdè Potogí bó tilẹ̀ jẹ́ pé ó wù mí láti lè sọ ọ́. I cannot speak Portuguese even though I would love to be able to. Did you notice how I used cannot in the sentence? Ò lè, cannot. Mi ò lè sọ èdè Potogí. Mi ò lè sọ èdè Potogí. I cannot speak Portuguese. Do you see how it works? Okay, let's carry on. Lúwẹ̀ẹ́, lúwẹ̀ẹ́. Lúwẹ̀ẹ́ means to swim. Mi ò lè lúwẹ̀ẹ́ dáadáa.
Mi ò lè lúwẹ̀ẹ́ dáadáa. I cannot swim very well. You can see how the negation word ò is used together with lè in the sentence. Ò is placed before lè, so it becomes mi ò lè. I cannot. Let's look at how to use kò lè. Kò lè sùn. Kò lè sùn. Kò lè sùn. Kò lè sùn means she cannot sleep. That is the second negation word used with lè to mean cannot. Kò lè sùn. She cannot sleep. Kò lè lọ. Kò lè lọ. Kò lè lọ means he cannot go. Ṣé ẹ lè jó? Ṣé ẹ lè jó? Ṣé ẹ lè jó? Can you dance? Bẹ́ẹ̀ni, mo lè jó. Bẹ́ẹ̀ni, mo lè jó. Bẹ́ẹ̀ni, mo lè jó. Yes, I can dance. As I explained before, lè and ò lè or kò lè are always placed before a verb. Lè jẹun. Lè jẹun, can eat. Ò lè jẹun. Ò lè jẹun, cannot eat. Jèmísì lè jẹun. Jèmísì lè jẹun. Jèmísì lè jẹun. James can eat. Pétérù ò lè jẹun. Pétérù ò lè jẹun. Pétérù ò lè jẹun. Peter cannot eat. O lè ṣe é. O lè ṣe é. O lè ṣe é means you can do it. Remember earlier when I said olè and olè, they sound alike, but you do not use the phrase olè on its own. Olè means you can, but you don't use it by itself. So o lè ṣe é, you can do it. That is how the phrase olè will be used. So don't worry about confusing olè and olè with your friends. You're not a thief, you're just saying you can do it. O lè ṣe é. So this is how it is always used. It's never used alone. O lè ṣe é, you can do it. O ò lè ṣe é. O ò lè ṣe é. O ò lè ṣe é. You cannot do it. Take note that there are two O's here. One is O, O, which means you, and the other one is Ò, Ò, which is the negation word. O ò lè ṣe é. O ò lè ṣe é. You cannot do it. Can you see the difference in pronunciation? O ò lè ṣe é. You cannot do it. But when you're speaking in everyday Yoruba conversation, it is so fast that you rarely can tell the difference. O lè ṣe. Can you tell what I just said? O lè ṣe. You didn't hear the separation of the O O, did you? So don't worry too much about using it when you're talking, but when you're writing it, you need to know that there are two separate words with two different pronunciation. O ò lè ṣe é. You cannot do it. O lè ṣe. Kàwé. Kàwé means to read. Ó lè kàwé. Ó lè kàwé. Ó lè kàwé. She can read. Kò lè kàwé. Kò lè kàwé. Kò lè kàwé. She cannot read. Wà. Wà. Wà means to drive. Ó lè wa ọkọ̀. Ó lè wa ọkọ̀. Ó lè wa ọkọ̀. He can drive. Kò lè wa ọkọ̀. Kò lè wa ọkọ̀. Kò lè wa ọkọ̀. He cannot drive. Mo lè sọ èdè Yorùbá. Mo lè sọ èdè Yorùbá. Mo lè sọ èdè Yorùbá. I can speak Yoruba language.
Ṣé ẹ̀yin lè sọ èdè Yorùbá? Ṣé ẹ̀yin lè sọ èdè Yorùbá? Can you speak Yoruba language? Ẹ̀yin èèyàn mi, ẹ má bẹ̀rù, láìpẹ́ ẹ̀yin náà máa lè sọ èdè Yorùbá dáadáa. Okay? My people, don't worry. Soon you will be able to speak Yoruba very well. Just continue with your lessons, okay? Mo lérò pé ẹ gbádùn ẹ̀kọ́ yìí. I hope you enjoyed this lesson. Ẹ ṣeun tí ẹ gbọ́ ẹ̀kọ́ tèní. Thank you so much for listening to today's lesson. Please don't forget to rate and review, as it helps the lesson get found by others. To everyone always rating and review, thank you all so much for everything you're doing. I really appreciate them. Àrí jù báyìí lọ lórí ẹ̀kọ́ tèní, màá tún máa rí yín láìpẹ́. And that's it from Eniola today. See you all again soon. Ó dàbọ̀.